Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. A ní ká tún kàn síra wa lónìí fún ìgbàyàn níyànjú nípa Yorùbá Nation wa. Àkọlé tòní ni Yorùbá Nation gbọ́dọ̀ gbà pé ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni fún Yorùbá Nation. Ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni fún Yorùbá Nation. Yorùbá Nation ti àkọ́kọ́ dúró fún ọmọ Yorùbá. Yorùbá Nation kejì dúró fún orílẹ̀-èdè Yorùbá tuntun. Tí a bá ní ká yọ díra wa, ọmọ Yorùbá gbọ́dọ̀ gbà pé ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni fún orílẹ̀-èdè wa. Yorùbá tuntun. A gbọ́dọ̀ mọ ibi tá à ń lọ o. Ó dàbí pé a mọ ibi tá à ń lọ. Gbogbo wa gẹ́dẹ́gẹ́dẹ́ tá à ń wò nílẹ̀ Yorùbá tó wà ní ọ̀dà Nàìjíríà yìí, a gbọ́dọ̀ gbé wọ orílẹ̀-èdè wa tuntun. Nítorí nǹkan tí a bá ní gbà ní olówó àti tálákà láti gbọ́dọ̀ kọ́, bó ti máa ń sọ tipẹ́tipẹ́. Tí a kò bá yí padà pẹ̀lú bí a ti ṣe ń ṣe báyìí, a kò lè gba orílẹ̀-èdè Yorùbá tuntun. Torí tí a bá gbà tán, a máa máa jà ń bẹ̀ ni. Nítorí pé bá ti ń ṣe nǹkan tẹ́tẹ́ náà láti fi máa ṣe. Ọmọ Yorùbá, ẹ yí padà. Ẹ jẹ́ ká ní central account. Ìyẹn ló lè ràn wá lọ́wọ́. Ẹ fẹ́ lówó, ẹ fẹ́ kọ́lé, ẹ fẹ́ ra mọ́tò, ẹ fẹ́ ní gbogbo nǹkan mèremère láì níṣẹ́ gidi lọ́wọ́. Ẹ̀dẹ̀ ń pẹ́rẹ́ lọ́mọlúàbí láì mọ̀nà àbáyọ. Pé nǹkan tó bá ṣáà máa ní kẹ́ ṣáà ti ṣe politics, kẹ́ ti ṣe politics yìí, kẹ́ ti ṣe òṣèlú, òṣèlú, òṣèlú. Òun ló kó wa débi tá a wà lónìí. Tí a lè bẹ́gbẹ́ péjọ, tá a lè bọ́ba péjọ. Ẹ wò wá pẹ̀lú gbogbo nǹkan mèremère tó náà fúnlẹ̀ Yorùbá. Nítorí pé ìjẹkújẹ wa, òun ló kó bá wa débi tá a dé yìí. Ẹ jọ̀ọ́, Ọlọ́run bá la fi bẹ̀ wá. Ẹ jẹ́ ká ní central account. Owó fún kò tó èèyàn o. Ọlọ́run ọba nìkan ló dẹ̀ ń fún èèyàn lówó. Owó fún kò tó èèyàn. Ọlọ́run ọba nìkan ló ń sọ ènìyàn di olówó. Ẹ jọ̀wọ́, ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ, ká bá lè dé orílẹ̀-èdè tuntun yìí láìpẹ́ láì jìnnà. Ẹ wo nǹkan tí owó ti dá kalẹ̀ nínú polongo tá à ń ṣe nípa ọ̀rọ̀ orílẹ̀-èdè tuntun yìí. Ẹ wo nǹkan tó ti dá kalẹ̀ nípa ọ̀rọ̀ ààbò. Àwa sọ pé kí a pa gbogbo àkáǹtì yẹn, ká pa gbogbo owó yẹn, ká ní àkójọpọ̀ kan sójú kan, wàhálà náà ni. Ẹ wo nǹkan tó ti dálẹ̀ pẹ̀lú gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ sókè yìí. Tá a bá ti fẹ́ ṣe nǹkan kan báyìí, wọ́n máa máa flag wa down ni. Mi ò lè ṣe nǹkan kan báyìí, mo láti máa change fóònù pẹ̀lú fóònù pẹ̀lú fóònù ni. Kí n tó bẹ̀rẹ̀, wọ́n ti mọ̀, wọ́n á dẹ̀ ti máa máa flag. Mo ń rí kọ́ mi ò wà live. Kí ló ṣẹ̀yìn ọmọ Yorùbá? Níbo ni gbogbo agbára yìí?
Ẹ jẹ́ ká rọra wa lọ́wọ́ ká bá lè débi tá à ń lọ. Ibi tá à ń lọ àti débẹ̀ o. Tá bá mọ nǹkan tá à ń ṣe. Ìwà bí Ọlọ́run pẹ̀lú ìtẹ́lọ́rùn èrè ńlá ni. Ẹ jọ̀wọ́. Ẹ wo arákùnrin kan, wọ́n ń porúkọ ní Chuck Feeney, Charles Finney, ọmọ ilẹ̀ orílẹ̀ Amẹ́ríkà ni. Tóun bá ti fẹ́ ṣe oore, tó bá fọwọ́ ọ̀tún ṣe, kò ní jẹ́ kọ́wọ́ ọ̀tún mọ nǹkan tóun ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé nǹkan tó fẹ́ ṣe nìyẹn, tí wọ́n fẹ́ ṣe, tí wọn ò ní dání dọ́dọ̀ fẹ́ ṣe, wọn ò dẹ̀ fẹ́ káwọn èèyàn mọ̀. Tí àkáǹtì bá wà tó yẹ pé oníkálukú ti wà tí à ń lọ sanwó síbẹ̀, kò sẹ́ni kankan tó máa mọ nǹkan tó ń ṣe. Àdẹ̀dọ̀rọ̀ máa ṣe wọ́ọ́rọ́wọ́. Ìyẹn gan ló ń sọ pé oníní dídùn ọlọ́rẹ, ọ̀rẹ́ ìkọ̀kọ̀. Nǹkan táyì mímọ́ ní church tèmi lọ nìyẹn. Anglican wa, nǹkan táwa ń ṣe nìyẹn, ọ̀rẹ́ ìkọ̀kọ̀. Kì í ṣe nǹkan tẹ́ máa jẹ́ pariwo èèní. Ariwo wa ti pọ̀ jù. Ẹ̀yin ọmọ Yorùbá, fún orílẹ̀-èdè Yorùbá tuntun bá a lè dúró, a kò gbọ́dọ̀ ṣe bí a ṣe ń ṣe yìí. A gbọ́dọ̀ ní àkójọpọ̀ owó sójú kan náà. Eléyìí a sọ pé ó fẹ́ ṣe nǹkan kan, wọ́n máa pariwo owó, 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 owó ni. Ẹ fẹ́ ra tọ́sí, ẹ fẹ́ ṣe akíní, owó, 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 owó ni. Àwọn kankan kéékèèké yẹn lè yé náà. Àkàn tó wà tí ju nǹkan bíi ₦100,000 lọ, ẹnìkan lè ṣe náà. Ẹ fẹ́ ra printing tẹ máa fi máa tẹ kínní kan, owó yẹn lẹ sọ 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 lórí fọ́nrán tí mo wò. Tábà ti ń ṣe, àwọn olóṣèlú máa yẹ̀yẹ́ wa ni. Náà máa gbówó wá, náà máa gbówó fún yín. Nǹkan tá a bá lè ṣe, ẹ jẹ́ ká ṣe. Nǹkan tá a bá lè ṣe, ẹ jẹ́ ká jẹ́ kó filẹ̀, let it go, ẹ jẹ́ kó máa lọ. Nǹkan tí mo fẹ́ kẹ́ mọ̀ ni pé nǹkan pàtàkì ni ó yẹ ká ṣe báyìí: ààbò, ìpolongo àti owó àpapọ̀ yìí. Ṣe rí nǹkan tí ààbò tí mo ti ń pariwo ààbò, ààbò, ẹ ń lọ South Africa, ẹ má lọ, ẹ ṣe kí ní ká jẹ́ ká ní ààbò, ká ní ààbò nílé. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ sí wa lọ́wọ́ báyìí? Ó ṣẹlẹ̀ lákùrẹ́, àìbẹ́ẹ̀kọ́ ìbá ṣẹlẹ̀ ní Ìjẹ̀bú Òde. Kámẹ́rà náà ti rí wọn, ibi táwọn wọ̀ lọ sí dóní báyìí, a ò mọ̀ bẹ̀, nítorí kí nítorí pé àgbà bọ̀dì. Ẹ jọ, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká mọ̀ bí tá à ń lọ, ẹ jẹ́ ká mọ̀ bí tá à ń lọ. Ààbò, ìpolongo àti central account a ní láti dé ibi tá à ń lọ. Mo dúdú sí kínní, ẹni ẹ fẹ́ ra printing press, ẹ fẹ́ ṣe kínní kan, kan dáwó, kan dáwó. Tí owó ìbá wà lójú kan náà, bí bàbá Ayílóge ṣe sọ, ẹ máa make presentation yín síbẹ̀ ni. Wọ́n á dẹ̀ kí wọ́n á disburse owó yẹn fún yín, wọ́n á gbówó yẹn fún yín, ẹ dẹ̀ lọ ṣe, ẹ dẹ̀ mú receipt wá. Nǹkan tó fẹ́ fowó ṣe pọ̀. Ojú tó bá báyọ̀ dá ló gbọ́dọ̀ tàtàrọ̀ máa ṣe pin o. Tá a bá ti ń ṣe bí ilé lọ, tá a bá dé Yorùbá tí nation wa, kí la fẹ́ ṣe? Lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ wa wà tó yẹ pé ibi tí wọn ò ṣe sínú fẹ́ máa jẹ. Àìsàn pé polongo àpárá ilẹ̀ ń powó sí. Owó tẹ ẹ bá pa, ẹ gbọ́dọ̀ volunteer ni, ẹ gbọ́dọ̀ yọ running expenses kúrò, nǹkan tẹ́ ẹ ná láti fi ṣe kíní yẹn. Ẹ dẹ́dẹ́lé tó kù sínú central purse, central account. Ẹ Ẹ wo nǹkan tẹ́ ti ń ṣe, tẹ́ ti bó nǹkan tẹ́ ti bàjẹ́ nípa ọ̀rọ̀ ìkójẹ́ ìkómì ìkóṣe kínní. JFK sọ pé kí ni o lè ṣe láti ran orílẹ̀-èdè ẹ lọ́wọ́ ju nǹkan tó orílẹ̀-èdè ẹ lè ṣe fún ẹ. Tá a bá dórílẹ̀-èdè lẹ́ni, ògo àtẹwà wa máa yọ. Èmi ò dẹ̀ bí mo wá o, torí ẹ fẹ́ ká máa ṣe nǹkan mọ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìkójẹ ìkómì, corruption, ẹ ti fẹ́ kó wà nínú Yorùbá Nation tuntun yìí. Tá a bá bá lọ bí eléyìí, kò sí ni o, ó máa wà níbẹ̀ náà o. Àyìndé máa máa yẹ̀yẹ́ wa ni, wọ́n máa máa yẹ̀yẹ́ wa ni. Ẹ jẹ́ kí a bàbá sọ pé owó kọ́ ni bí ò jẹ́ pé gbogbo bíkíbi tá a bá wà ká báwo lórí wa ìlànà tó parí owó ni, owó ni, owó ni, owó la sọ pé ká ní àkáǹtì tó ń gbà àkáǹtì kalẹ̀ báyìí. Tá a ti sọjọ́ ẹgbẹ́ tó ti sọ pé kí wọ́n máa máa dáwó ń bò mí, ẹ máa máa dáwó ń bò mí. Ẹ fẹ́ ra tọ́jú, ẹ fẹ́ ra gbogbo ẹ̀, make requisition fún yín. Gbàdé bá gbé ẹ lè finance fún ara yín, ẹ make requisition fún dẹ́nu wọ́n á dẹ̀ gé àwọn ìgbìmọ̀ àwò, wọn á dẹ̀ ti kíní fún yín. Passport náà bẹ́ ṣe, ok, kí ni cost of printing, kí ni kíní kan wáyìn, wọ́n á dẹ̀ máa sálẹ̀ lè tàtẹ̀ ní pariwo jáde. Ariwo tá à ń pa ti pọ̀ jù. Ẹ má declare, ẹ má kíní kan, ẹ má declare. Ariwo yìí ti ń pọ̀ jù. Ọ̀tá Yorùbá Nation yìí pọ̀, òun ò fẹ́ ká lọ. Àwọn UK tí ò fẹ́ bá dá tẹ́tẹ́lẹ́ báwo ti ń dá sí nítorí wọ́n mọ̀ pé àwọn ará, àwọn ọ̀tá wa ti kọjá ìyá ara wọn pẹ̀lú àwọn ọmọ tó lọ pa ní pẹ̀lú kan tó ń ṣe ní ẹlọ́wọ̀ ní ọ̀sẹ̀ tó kọjá. Tàkúrẹ́ wọn tẹ̀ gbé wọn tẹ̀ fẹ́ kí yẹn jáde rárá. Àwọn ilé tó lọ lẹ́kọ̀ọ́ wọn tẹ̀ fẹ́ kó jáde rárá. Ẹjọ́ ló ń bala bíbẹ̀ yín, ìdúró sí bẹ̀rẹ̀ sí o àdìgbòdómi. Àkáǹtì ni kí ẹ jẹ́ kí gbogbo a máa bowó sí. A lè ràn wá lọ́wọ́, a lè ràn léde lọ́wọ́ pẹ̀lú nǹkan tá à ń ṣe yìí. Ẹjọ́ ló ń bala bíbẹ̀ yín. Àárọ̀ báyìí, fóònù tí mo lò tẹ́lẹ̀ mi ò lè lò báyìí, mo láti máa change fóònù míì ni. Mo fẹ́ mo kò bá ń gbọ́dọ̀ jáde, ẹ̀fà náà bàjẹ́ nídìí jẹkújẹ wa yìí. Kẹ máa bá wa sọ́ọ̀bù yẹn, kẹ máa wọnú fóònù yẹn, kẹ máa yọ, kẹ máa jẹ yìí. Gbogbo ẹni tẹ́ fraud fóònù lè dé bẹ́ẹ̀. A máa wò, ẹ máa wò ó, torí gbà bọ́ ṣe gbé àṣírí afúntán báyìí, bẹ́ẹ̀ náà gbọ́dọ̀ Àtíkù lọ. Àwọn làwọn gbogbo APC ló gbọ́dọ̀ Àtíkù lọ, gbogbo wọn tó jẹ́ tó fi ọ̀yà wá tó sọ pé dandandan ó máa débẹ̀, ó kẹ́ gbé àṣírí fún ẹgbẹ́ fún wọn dẹ̀ gbélé lọ́wọ́. Ó di ń pariwo káàkiri bó ti ṣe wọ́n ti sẹ́yìn. Ìkẹyẹ mọ́ Yorùbá kò lọ síbi kọ̀kọ̀ tó gbó lọ ń da agbo rú, tẹ̀ ń dojú ọ̀nà rú, tẹ̀ ń lùlù, tẹ̀ ń jó, tẹ̀ ń ṣe wá, tẹ̀ ń sẹ́yìn. A ní kẹ́nikẹ́ni má dé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kí lẹ́ni ẹ bẹ́ẹ̀ ṣe àgbà táwọn ọ̀tá wa ti ṣe olórí ìwà tó ti ń ṣe ààrẹ, kí ni wọ́n ṣe? Ọmọ Yorùbá kankan ò ṣe rí. Bàbá bá sọ pé gbogbo ń pariwo báyìí, òun kan sọ fúnra ara wa pé òun kì í ṣe Yorùbá. Bàbá bá sọjọ́ mọ́ ibi tó ti wá, ó mọ̀ ọ́. Ẹni ní Yorùbá jẹ́ mọ Yorùbá bá tó máa yẹ kó débẹ̀, tó bá tẹ̀lé débẹ̀ nìyẹn. Ẹni ó ṣe nǹkan sí Èkó ṣe, kí ni ó ṣe sí Èkó? Kẹ ẹ tọ́ka sí kẹjẹ ká wò ó. Ẹ̀yin ará wa, ariwo wa pọ̀. Gbogbo nǹkan tá à ń sọ kọ́ ní eléyìí, a lè débẹ̀. Ẹjọ́ ló ń bá la bẹ̀ yín pẹ̀lú bá ṣe ń lọ yìí. Ẹ ṣe petition tó ń ṣe nǹkan tó gbé fún olóyè Tinubu náà fi gbà sí á fún. Ìgbà tí wọ́n lọ kọ́kọ́ sí confession wọn lákọ̀ọ́kọ́ tó kété bórùbọ̀n lọ́wọ́ bẹ́ẹ̀, kí ni wọ́n ṣe? Wọ́n bẹ̀rẹ̀ anthem Yorùbá Nation, àbí gbogbo yóò gbọ́? Ibẹ̀ làwọn yẹn ti bẹ̀rẹ̀ sí sásẹ̀yìn díẹ̀díẹ̀ pé à àwọn ará bíbá má lè lọ lóòótọ́, má jẹ́ kan lọ, má lè lọ lóòótọ́. Ìgbà tó wá sọ pé ó ṣe kínní, ó bọ́ lulẹ̀, ó ṣe kejì, ó bọ́ lulẹ̀, ó ṣe kẹta, ó bọ́ lulẹ̀. Ó dẹ̀ sọ pé kó wá tọrọ àforíjì, bóyá ó lọ bóyá kò lọ, a ò lè sọ.
Báyìí làwa máa gba orílẹ̀-èdè wa o. Òkè ìṣòro wa ní wàhálà yìí o. UN náà tẹ̀lé gbé petition lọ àti wọ́n ní 100, 100 nations ló ti gbà. Kí àwọn nation dà? Ẹ jẹ́ ká mọ àwọn nation tó ń sọ. Àwọn nation wo ni? Àwọn wo ló gbà? Ẹ jẹ́ ká mọ àwọn nation yẹn. UNPO ni àwọn Fúlàní ò lè dé. UN náà wà bẹ́ẹ̀ dé yín. Gbogbo àwọn nation tẹ̀ ń sọ yẹn wà bẹ́ẹ̀ dé yín, torí ẹ ti ṣera yín, àwọn ọba yín ti ṣera wọn, wọ́n ti gbà bọ̀dì. Tẹ́bá tó bá wọ́n dé bẹ́ẹ̀, gbogbo àwọn tó ń gbà yẹn, gbogbo àwọn nation tó náà gbé lọ yẹn, nítorí arábìnrin mọ̀ nǹkan tó ṣe, gbogbo àwọn nation tó sọ pọ́n gbé lọ yẹn, tó bá wá débẹ̀ tán, àwọn yẹn náà dẹ̀ wá mú gbogbo fọ́tò àwọn ọba tẹ̀ ń yà, gbogbo bọ́ba Ṣakí àti Buratai ti ń lo àpò kan àníwẹ̀ ológun lélẹ̀, ambassador ni ó di kúrò ń bẹ̀, ambassador ní báyìí, òun àtọba yìí, ṣé ni wọn bá mọ̀ kankan tí wọ́n lè yà? Àwọn pípọ̀ wọn mọ̀ nǹkan tó ń ṣe. Agbé fọ́tò yìí kalẹ̀, ẹ gbé petition kalẹ̀ lọ́dọ̀ wọn, àwọn náà dẹ̀ gbé fọ́tò kalẹ̀ láì sọpọ́tì pé kò sí nǹkan kan, pé ọ̀rẹ́ wọn fẹ́ kẹ́ lọ. Àwọn olórí oko wa gan gidi tó yẹ pọ̀ náà amalgamate wa ò fẹ́ ká bẹ̀tọ́ náà ti rí nǹkan tó ṣẹlẹ̀ bá pé àṣejù àwọn pípọ̀, àṣejù wọn ti ń pọ̀ jù. The one power at all cost, gẹ́gẹ́ bí èmi ni mo máa ṣe báyìí náà ni power tó ṣe tó jẹ́ pé kò sí nǹkan tó ṣe sí Lagos ní Lagos State ń bẹ̀ pẹ̀lú tó jáde Lagos State. UNPO la gbọ́dọ̀ lọ. Adẹ̀ ń sọ kínní fún wa o. Gbogbo tó jẹ́ pé ẹ máa ṣe rally wa, tó jẹ́ pé ẹnìkan á gbé àsíá Biafra ń bẹ̀, tá máa kí dẹ̀ máa sọ pé kìíní ẹ̀ ń tanra ń jẹ o. Àwa àti Kánú pẹ̀lú gbogbo Kánú tẹ́ ń gbé yìí, àwa àgbàtọ̀ àwọ́rọ́wọ́ láì ní kìíní, láì pariwo, láì jagun o. Torí UNPO ti sọ pé ó ní àní jagun, wọ́rọ́wọ́ la máa gbà. Ẹjọ́ ló ń bá la fi bẹ̀yìn. Ẹjọ́, ẹjọ́, nǹkan mo ní kí n sọ lónìí nìyẹn. Ẹjọ́ o, Yorùbá Nation now, no going back, forward ever, backward ever. Mi ò lè lo Débògùngbàdé láàárọ̀ ẹ̀ mọ́ báyìí. UN of D2 D4 Media, orí ẹ̀ ni mo ti lè ṣe kínní yẹn báyìí, torí wọ́n ń dàrú, wọ́n ń da gbogbo ẹ̀rú ní kíní tó gbé kíní yẹn máa dàrú ní fóònù mi ti kún báyìí, gbọ́dọ̀ lọ jáde kí lọ ra fóònù mi, torí simple kíní lèmi lò, mi ò lo sophisticated camera, mi ò lo anything. Ẹjọ́ ló ń bá la fi bẹ̀yìn. Ẹ jẹ́ ká mọ ibi tá à ń lọ àti ibi tá a dé àti gba Yorùbá Nation. Ẹjọ́, central account ní kẹ́ jẹ́ kí gbogbo wa fowó sí. Ẹ má dẹ̀ declare o, ẹ má declare. Ẹni tó ní ká ẹ declare, ẹ má dá wọn lóhùn o. Bàbá Olóyè Ìgbòho, bàbá Wálé, ẹ ṣọ́ra fáwọn obìnrin yìí o. Wọ́n ń sá káàkiri torí wọ́n ti gbé ọmọ bá ti fẹ́ gbowó fún wọn. Ẹjọ́ náà máa la fi bẹ̀yìn. Ẹ má jẹ́ kí alágbára yín ṣubú pẹ̀lú Olóyè Ìgbòho. Ẹ̀yin lọ́lọ́run fi iṣẹ́ yìí rán. Ẹ jọ̀ọ́, gbogbo yín tẹ̀ ń gbowó kó lọ́wọ́ àwọn olóṣèlú, ẹ yé gbà, abẹ́ yín ni. Nǹkan tá a ní ká ṣe lónìí nìyẹn. Ìgbà míì báyìí kìíní yẹn máa ń stop mi àbọ̀tílẹ̀ ni. Ẹ jẹ́ kí n tètè dúró báyìí kó tó stop, torí pé kò sí memory kankan mọ́. Ẹ jọ̀ọ́, Yorùbá Nation now, forward ever, backward ever. Ẹ ṣeun o, ire o. Thank you very much.